Adébi ìyàwó.
Nígbà tí a wọ mọ́tò ńjọ́ náà, a débi ìyàwó tó jẹ́ bí òde tá a torí ẹ̀ lọ.
Ẹni tí mo ń wí yìí,
Ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí,
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Suleiman Farouk.
Ó ti ṣáájú mi débẹ̀.
Ó ti ṣáájú wa débẹ̀.
Ó jókòó níbi tí bí ká sọ pé ààyè tó ti mú ọwọ́ ọ̀tún mi báyìí.
Ó ti jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá ní ọwọ́ ọ̀tún nígbà tí bàbá gan tí wọ́n pè ń bẹ́ ò tí ì dé, òun ti máyè kalẹ̀ lọ́wọ́ ọ̀tún wọn.
Ó wá ń ṣe bí ìgbà tó ń wẹ́lkọ́mù mi nígbà tí mo dé.
Lẹ́ni tó ń ṣe bí ìgbà tí ń wẹ́lkọ̀mù bàbá nígbà tí bàbá débẹ̀.
Bàbá Ọládìméjì Ìgbàjà.
Bàbá wa Ọládìméjì Gbàjà.
Náà ni Al-Hikma.
Tí wọ́n ní Jami'atul Hikma.
Àwọn jókòó bí bàbá wa Sheikh Raji ti jókòó yìí.
Wọ́n jòkó bí bàbá wa Sheikh Raji Suleiman ti jòkó lẹ̀ yìí.
Wọ́n wá, èmi ni mo fẹ́ ṣe wáàsí.
Bàbá Lágége ni wọ́n sì fẹ́ ṣe wá sí níjọ́ náà.
Bá ṣe jókòó yìí kí ẹ̀yìn àfáà yìí tó jókòó lọ́tún mi báyìí kó ti ju nǹkan sí mi lápò.
Bá a ti jòkó lẹ̀ yìí, àlùfáà wa Jánásí àgbà bí wọ́n ti jòkó ti bàbá yìí, bẹ́ẹ̀ ló ń tọ̀hún jòkó jọ náà, ó ti ju nǹkan sí bàbá lápò jọ náà.
مركزي أفديك روحي في حياتي ومماتي.
Bí n ṣe jókòó yìí,
Bí bàbá ti jòkó yìí,
mo mú ọ̀pá wọlé.
Bàbá mú ọ̀pá wọlé ni èyí.
Ọ̀pá tí mo mú wọlé yẹn.
Ọ̀pá tí bàbá mú wọlé yìí.
Hadhi asaya lati fiha ma'aribuli. Allah Allah Rabbuna Allah Allah.
Hasbuna. Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Hadhi asaya lati fiha ma'aribuli.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Nìṣó.
Man kana yuridu al
Ó mọ́ ní sí
Hasbi Rabbi jalla Allah ma fi qalbi ghayrullah Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Ẹni ulikiha tatalaqaf kulla ma sana'u.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Wa in utitu biha yawman ala ghanami.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
In ulikiha tatalaqaf kulla ma sana'u.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Wa in utitu biha yawman ala wa in utitu biha yawman bisihrim.
Allah Allah Rabbuna Allah Allah hasbuna.
Mo fi yẹn wọlé.
A fi èyí ni wọlé.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Mo rí iṣẹ́.
Àwọn bàbá rí iṣẹ́.
Mo rí gbọ́.
Àwọn rí gbọ́.
Látọ̀dọ̀ bàbá wa Imam Fúlàní.
Látọ̀dọ̀ bàbá wa Ìmáàmù Fílàní.
Bàbá Imam Fúlàní.
Bàbá wa Ìmáàmù Fúlàní.
Mo gbọ́ iṣẹ́ wọn.
Bàbá gbọ́ iṣẹ́ wọn.
Kí n tó máa nígbà tí mo ti dé.
Nígbà tí wọ́n ti dé, nígbà tí bàbá dé, wọ́n gbọ́ iṣẹ́ bàbá wa Ìmáàmù Fílàní.
Mo tún gbọ́ iṣẹ́ àwọn míì.
Àwọn bàbá tún gbọ́ iṣẹ́ àwọn ẹlòmíì.
Láwọn àgbàlagbà.
Láwọn àgbààgbà.
Iṣẹ́ wọn tí mo gbọ́ yẹn.
Iṣẹ́ wọn tí bàbá gbọ́ yìí.
Ọ̀wọ̀ wọn wà.
Ọ̀wọ̀ wọn sì wà bó ti wà báyìí, wọ́n sì ti ga lẹ́mìí wa ń bẹ bẹ́ẹ̀, nǹkan kan ò lè kábùkù bá wọn.
Àmọ́ gbogbo pẹ̀lú bọ́wọ́ wọn ṣe wà yìí.
Àmọ́ pẹ̀lú bọ́rọ̀ wọn ti wà yìí.
Nǹkan tó ga lọ́kàn mi báyìí.
Ń tó ga lọ́kàn wa báyìí.
Àfi kí n rọra máa sọ díẹ̀.
Àfi ká sọ kalẹ̀ díẹ̀ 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 káwa náà lè lálàáfíà lọ ara.
Ń sì sọ díẹ̀.
A sì sọ ìdí ẹ̀.
Lánàá.
Ní àná.
Mo sọ̀rọ̀ kan.
Bàbá sọ ọ̀rọ̀ kan.
Òun la fi ṣe tẹ̀fsírì lánàá.
Ọ̀rọ̀ náà ní a fi ṣe tẹ̀fsíìrù ní àná.
Ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ yẹn.
Mo sì sọ wípé a máa bára pàdé lẹ́nu.
Àwa ṣàdéhùn pé bí àbárí ọ̀rọ̀ náà yanjú tààrí parí lánàá, á bára wa pàdé lónìí.
Mo wá fẹ́ gbé ọ̀rọ̀ náà.
Àwa fẹ́ gbé ọ̀rọ̀ náà.
Ibi tí ọ̀rọ̀ yẹn tí ò bá dé.
Ibi tí ọ̀rọ̀ náà ò bá dé.
Nítorí àwọn ìmáàmù.
Nítorí àwọn bàbá wa ìmáàmù Fúlàní yìí ni.
Ìtorí
Nítorí tiwọn. Ibi tí ọ̀rọ̀ náà ò bá dé nítorí tiwọn ni.
Ibi tá a bá ti gbé.
Ibi tí a bá ti gbé.
Lénìí.
Lénìí.
Arọ àmà sọ ọ́ díẹ̀díẹ̀ wìwìwì.
À ń rọra máa sọ kalẹ̀ díẹ̀díẹ̀ wíwíwí.
Aha. Torí wípé bẹ́yàn ò bá sọ ìmí, gbogbo wa àdọ́gba, gbogbo wa yìí sì ronú bákan náà, gbogbo wa yìí wo ọ̀rọ̀ bákan náà. Ní tó kọjú sẹ́nìkan ó ló kọ̀yìn sẹ́lòmí. Nítorí àwọn tí àyí ronú bákan náà tí wọ́n sì dọ́gba, táà dọ́gba pẹ̀lú ara wa, òun ní ó wá jẹ́ kéèyàn ní àwọn àlàyé kọ̀ọ̀kan.
Nítorí pé a kì í ronú bákan náà, a kì í sì wòye sí ọ̀rọ̀ bákan náà. Gbogbo kálukú ní sì ń jọ ń bẹnu ayé tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ náà lérèfé ni ó ṣe wá nídìí kéèyàn ó yànnà náà àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Nítorí àìkí ronú bákan náà wa kéèyàn pe àwọn kan sákìyèsí ọ̀rọ̀ pé bọ́rọ̀ bá ti rí níta a tún máa yàtọ̀ síbẹ̀ nínú ilé, èèyàn máa wòye sọ̀rọ̀ ni o.
Báwọn ẹlòmíín ṣe ń wo ọ̀rọ̀ yẹn lẹ́lòmíín ń sọ̀rọ̀ yìí pé àwọn bá ń filẹ̀ ó ju báwọn lọ. Máa rò lọ́kàn mi pé mo jù báwo lọ. Jújù tí wọ́n ní mo jù báwọn lọ yẹn, Ọlọ́run tó dá wa nínú gbogbo Al-Qur'an látòkè délẹ̀, kọlu wa qala Allah.
Àwọn kan sọ pé bàbá Lágége ẹ ju ọ̀rọ̀ náà lọ, ẹ fi ọ̀rọ̀ yìí kalẹ̀. Bàbá ní jújù lọ wòlé yìí nì, Ọlọ́run tó dá wa tó ju gbogbo nǹkan lọ. Bẹ́ẹ̀ bá padà sínú tírà rẹ̀, èyí ó rí i pé tí wọ́n bá sọ Ọlọ́run náà fèsì láwọn ẹ̀dá tọ́lọ́run dá tí wọ́n tọ́lọ́run rárá. Kò torí pé òun jù wọ́n lọ, òun sì ga jù wọ́n lọ nì. Kó fojú rẹ̀ náà tó yẹ kó yànnà náà torí àwọn tí wọ́n padà máa ka ìtàn tí wọ́n sì máa gbọ́rọ̀ rẹ̀.
Òun náà ni kọlu wọ́n wí, wa qala Allah, Ọlọ́run náà wí báyìí.
Òun náà lámà pàdé ẹ̀ nínú Al-Qur'anu lónìí nàrán súrà wípé wọ́n wí, Ọlọ́run náà wí báyìí. Àwọn tí wọ́n wí ní àwọn ẹ̀dá tọ́lọ́run dá tí wọ́n ò tọ́lọ́run rárá ni. Bí wọ́n ti kéré tóun náà, Ọlọ́run ò rí pé òun tóbi jù wọ́n lọ kó má fèsì ọ̀rọ̀ wọn.
Nígbà táwọn Yẹ̀húdí tí wọ́n ń sọ̀rọ̀ tọ́nà lọ́hùn, yadullahi maglula, ipe páńpẹ́ ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ahun ni kò lè náwó. Ọlọ́run ò sọ pé ṣe báwọn ẹ̀dá mi ni, kí ni wọ́n wí? Mo jù wọ́n lọ́wọ́, mi ò ní fèsì. Ọlọ́run ni bal gullat aydihim wa lu'inu bima qalu bal yadahu mabsutatan yunfiqu kayfa yasha.
وقالت اليهود يد الله مغلولة.
Àwọn Yahudi ní páńpẹ́ ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
غلت أيديهم.
Ọlọ́run ni ọwọ́ wọn ní páńpẹ́ ń bẹ.
ولعنوا بما قالوا.
A tún ṣẹ́bi lé wọn pẹ̀lú ọ̀rọ̀ tán tún wíyẹn.
بل يداه مبسوطتان.
Ọwọ́ òun Ọlọ́run méjèèjì òun tẹ pẹrẹsẹ báyìí.
ينفق كيف يشاء.
Òun máa ń náwó bóun bá ti fẹ́.
وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك.
Ẹ̀hẹ́n, jẹ́ àdúró báwọn. Ọlọ́run sọ pé á ṣe bí èèyàn lásán ni wọ́n.
Ọlọ́run sọ pé ṣe bí èèyàn lásán làwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí.
Ó fèsì.
Ó fèsì ọ̀rọ̀ wọn.
A wà á rírú ẹ̀ bẹ́ẹ̀ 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 ní Al-Kùránì.
Àwọn àríwú rẹ̀ bẹ́ẹ̀ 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 nínú Al-Qur'an.
الله لا يستحيي أن يضرب مثلا.
Ọlọ́run ò sí, Ọlọ́run ò ní tijú. Ọlọ́run lóhun ò ní tijú.
أن ما بعوضة فما فوقها.
An yadriba masalan. Ẹni tó kéré jù ẹ̀fọn, kóhun fi àpèjúwe, kóhun má pèjúwe bẹ́ẹ̀ wá, àbí tó tún ju ẹ̀fọn lọ.
وأما الذين آمنوا فيعلمون أنه
Àwọn tó gbọ́ Ọlọ́run bá gbọ́, wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lọ́lọ́run ń sọ yìí.
وأما الذين كفروا ويقولون ماذا أراد الله بهذا مثلا.
Ọ̀rọ̀ àwọn kèfèrí. Wọ́n máa ní kí lọ́lọ́run fẹ́ lò pẹ̀lú gbogbo àpèjúwe yìí?
يضل به كثيرا.
Yóò sọ ẹlòmíì nù.
ويهدي به كثيرا.
Yóò sì fẹ́ lòmí àwọn èèyàn
وما يضل به
إلا الفاسقين.
Òun nìyẹn.
Òun nìyẹn.
Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá wo eṣinṣin, kí lẹ́ ń pè ẹ̀fọn, Tẹ́fọn bá bà léèyàn, tó bá pa báyìí, tó bá mú kó tó rí pa, kò rọrùn láti mú ẹ̀fọn bẹ́ẹ̀ kó sì pa. Ìkan nìyẹn níbi tó kéré dé. Tẹ́fọn bá bà léèyàn, ó mọ ibi tóun ó ti ẹnu bọ̀ lára, yóò sì fi fa ẹ̀jẹ̀. Ò ní rẹ́fọn kó bà síbòmí o. Ìwọ ọ̀rá tẹ̀lé báyìí tẹ́fọn bà sí, kò sójú ibi tí ó ti mú ẹ̀jẹ̀ ń bẹ̀. Ọ nìyẹn. Ta ló kọ wípé lórí awọ ẹran báyìí, awọ fẹ́lẹ́fẹ́lẹ́ ẹran tí ihò wà ń bẹ̀, ihò tí ó mú irun hù síta, ihò tó ń gba atẹ́gùn sára? Ta ló sọ pé ìyẹn ẹ̀fọn tó sọ fún yín, tó sọ fẹ́fọn yín pé tó bá mú awọ ẹran yìí, tó bá bà lé, ibẹ̀ ló ti lè fi ẹ̀jẹ̀ fà? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àpèjúwe wọ́n sì pọ̀ ní Al-Qur'an bẹ́ẹ̀, wọ́n sì pọ̀ ní mímọ̀ náà bẹ́ẹ̀. Àpèjúwe ni lọ́lọ́run mú wá lára aláǹtakùn. Aláǹtakùn ni o, ọ á má pèjúwe wá bá ń lọ Suratul Ankabut.
وإن أهون البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون.
مثل الذين
Mathalu alladhina ittakhadhu min dunillahi Àwọn tó ń mọ́ lọ́hun, tó ń mú ẹlòmíì lọ́lọ́hun tó yàtọ̀ sí èèyàn.
أولياء. كمثل العنكبوت اتخذت بيتا.
Àpèjúwe wọn ó dà gẹ́gẹ́ bí àpèjúwe aláǹtakùn.
اتخذت بيتا.
Ohun ilé.
وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون.
Ṣẹwárí ilé tó hun yẹn, èèyàn náà ń kọ́lé, a fi ń sá fójò, a fi ń sá fún ẹ̀rùn, a fi ń sá fún ọ̀yẹ̀yẹn. Ilé kíkọ́ yìí ó sì dàbí bíbo àṣírí. A máa ń mú wá ní òwe pé man la sitra lahu, man la dára lahu la sitra lahu. Ẹni tí ò kọ́lé, àṣírí rẹ̀ ò tí bò. Aláǹtakùn náà wá kọ́lé. Àwọn tí ó tán fẹ́ máa mú fọ́ltì inú Alkùránì wípé ọ̀rọ̀ Ọlọ́run kọ́, wípé ọ̀rọ̀ Ọlọ́run òun kọ́, kò sí mújísà kan nínú Alkùránì. Àà, mújísà wà, mújísà tó wà yẹn, àwọn sọ wípé ankabut kò ń ṣe abo. Ẹ̀gbọ́n, ankabut kìí ṣe abo. Kí wá lé dé tọ́lọ́run sọ wípé ittakhazat baytan, tí ó sọ wípé ittakhadha baytan? Báńkà bá ń túnkà.
مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت.
Ittakhazat baytan, ẹ̀yà kó sọ pé ittakhadha baytan. Kí ló wá fa bó sí abo tó fi sí yẹn wípé mistake ni? Ọlọ́run mọ̀ nǹkan tó wí tayọ ìwọ tó fẹ́ máa fault ẹ̀. Oríṣiríṣi aláǹtakùn ló wà. Èyí tó ń kọ́lé, àwọn abo ní máa kọ́lé. Àwọn tó jẹ́ abo, àwọn náà máa ń hun wa web. Akọ ò kí ń hun web.
Ǹjẹ́ àwọn kan fẹ́ máa wá láìfí lára Al-Qur'an? Wọ́n wá ń sọ pé àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí ó bá òfin èdè Lárúbáwá mu. Onú ìtí wọ́n wá mú kalẹ̀ ní wípé ńgbà tọ́lọ́hun sọ̀rọ̀ aláǹtakùn, aláǹtakùn lọ́dọ̀ tí wọ́n sì lákọ ni, èyí ṣe tọ́lọ́hun wá ròyìn ẹ̀ pẹ̀lú dọ̀míru abo.
Babaláyé wá yànnàná rẹ̀, wọ́n yanjú ẹ̀ nísìnyí pé kò sí láìfí, kò sì sí àléébù lára Quran. Inú làákàyè tiwọn àti mímọ̀ wọn ni àléébù wà. Ntọ́jẹ́ kọ́lọ́wọ́ lò bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ lé kíkọ́ lára aláǹtakùn ni, aláǹtakùn tí sì máa kọ́lé abo lòun ló jẹ́ kọ́ bàmí ó lò bẹ́ẹ̀.
Ìyẹn ayàlọ́bẹ̀ ni.
Ayàlọ́ bí èyí nù ní.
Naam, wọ́n á ní bí àwọn bàbá wa imam
Bí àwọn bàbá al-imam Nílọrin, bàbá wa imam Fúlàní.
nílọrin.
Hafidhahullah.
Ẹ̀rẹ̀ jẹ́ mú èmi náà dáàbò bò wọ́n ni.
Bàbá wa Mudirul Markaz, wọ́n náà dáàbò bò wọ́n ní èyí.
Ọ̀rọ̀ tán bá rí sí mo sọ yẹn,
Ọ̀rọ̀ tí wọ́n bá rí tí bàbá sọ ní àyín, Àwọn bàbá wa Mudirul Markaz, wọ́n fi dáàbò bò bàbá wa imam Fúlàní ni.
mo fi dáàbò bò wọ́n ni. Mo sì fi gbèjà wọn ni.
Bàbá sì ń fi gbèjà wọn ni.
Ìgbèjà wọn yẹn, Ọ̀há lè máa wò pé, ah, kí ni mo fi gbèjà wọn?
Ìgbèjà wọn ni. Ìwọ́n lè máa wò pé kí ni wọ́n fi gbèjà wọn.
Ẹ̀yìn wàá sọ fún ẹ.
A wà sọ fún ọ nísìnyí.
Ní 2022
Ní 2022
ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi.
Ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá tó kan gbogbo wa yìí, ọdún náà ló ṣẹlẹ̀.
Ṣáájú kó tó ṣẹlẹ̀, oṣù 2,
Síwájú kó tó ṣẹlẹ̀, oṣù 2 kó tó dìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, kó tó dìgbà tó ṣẹlẹ̀,
kó tó dìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, oṣù 2 àkọ́ oṣù yẹn ni mo lọ Ìlọrin, a lọ ṣèyàwó kan nílé Imam Fúlàní.
Àwọn bàbá lọ Ìlọrin nígbà náà ló kó oṣù 2 tí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀, wọ́n lè ṣe ìyàwó kan nílé bàbá wa imam.
Bàbá Mákàmẹ́.
Bàbá wa Mákàmá.
Mo fẹ́ lọ kí gọ́fúnà.
Bàbá fẹ́ lè kí gọ́fúnà níjọ́ náà.
Àti imam.
Àti bàbá wa imam.
Ni mo wà lọ́dọ̀ Mákàmẹ́, mo ń kí wọn báyìí. Ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ yìí ló bá wá.
Àwọn bàbá ń bẹ lọ́dọ̀ bàbá Mákàmá, wọn kí wọn níjọ́ náà, lẹ́ni tí a sọ̀rọ̀ rẹ̀ ní ìlànà ló bá wa.
Wíwá tó wá, ó wá há sáàrin mi àti Mákàmẹ́ báyìí.
Wíwá tó wá, Ó há sí àárín bàbá wa Mudirul Markaz àti bàbá Mákàmá báyìí.
Bí ìgbà tó já sí pé ó ń gbọ́rọ̀ tá ń sọ, òun náà ń bá mi kí wọn.
Bí ìgbà tó já sí wípé ó ń gbọ́n tí àwọn bàbá méjèèjì ń sọ, òun náà sì ń bá bàbá kí wọn.
Ọlọ́pàá tó tẹ̀lé,
Ọlọ́pàá tó tẹ̀lé ẹni táwọn wí yìí, Òun yẹra.
ó yẹra. Díẹ̀ báyìí.
Ó yẹ sẹ́yìn díẹ̀ báyìí.
Òun náà yẹra.
Òun náà yẹra.
Díẹ̀.
Díẹ̀.
Lọmọ kan bá wá ló fi áńkáṣífù nù mí lọ́rùn.
Ni ọmọ kan bá wá látẹ̀yìn ló fi áńkáṣífù nu bàbá lọ́rùn. Bí kálukú ti rí lọ́nà láyìn wọn, tọ́pọ̀lọpọ̀ ń sọ pé ẹ má pariwo rẹ̀, bóyá eré ni àgbọ́ lẹ́nu bàbá tó lọ́rọ̀, òun ló ń gbọ́ lẹ́nu wọn, kì í ṣeré Yorùbá, àmọ́mọ́ náà rí tó fi áńkáṣífù nù wọn lọ́rùn.
Áńkáṣífù yẹn sì wà o.
Áńkáṣífù náà sì ń bẹ.
Torí ẹni yìí ló gba áńkáṣífù lọ́wọ́ ọmọ yẹn.
Torí ẹni tá ń wí yìí, òun náà ló gba áńkáṣífù náà lọ́wọ́ ọmọ náà.
Kí àwọn àfáà tó kan tó gbà lọ́wọ́ ẹ̀.
Kí àwọn àlùfáà kí wọ́n tó gba áńkáṣífù lọ́wọ́ ń tọ̀hún náà.
Ìyẹn lọ.
Èyí ń lọ bá ní.
Ó doṣù kejì.
Ó di oṣù kejì.
Ó ń jẹ́ oṣù 2.
Ó ń jẹ́ oṣù 2.
Òun ni mo tún wá ní nílé bígọ́rẹ̀ wọ́n fẹ́ ṣe ìyàwó.
Nílé bígọ́rẹ̀ wọ́n fẹ́ ṣe ìyàwó.
Èmi náà pè.
Àwọn bàbá ni wọ́n pè.
Ìyàwó tó ń fẹ́ ṣe yìí, kémi tó débẹ̀,
Ìyàwó tí wọ́n fẹ́ ṣe, kí bàbá tó débẹ̀, Nǹkan kan ò ṣe wọ́n.
nǹkan kan ò ṣe mí.
Ẹ̀dá tí nǹkan kan bá ń ṣe ò ní bọ́ sínú ọkọ̀ láti yàn yín kó derí kọ̀ lọ́rin.
Mo wá lọ.
Bàbá wa lọ.
Ìgbà mo dọ̀hùn láàárọ̀, àwọn àfáà àtàjíjọ lọ, gbogbo wọn wọ́n wà pẹ̀lú mi.
Nígbà tí bàbá débẹ̀ ní àárọ̀, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n tẹ̀lé wọn lọ, wọ́n bẹ pẹ̀lú bàbá ń bẹ̀.
Kò sẹ́ni tó lè sọ pé òun rápẹẹrẹ àárẹ̀.
Kò sẹ́ni tó lè sọ pé òun rápẹrẹ àárẹ̀ lára bàbá ń jọ náà.
Mo wá débẹ̀.
Bàbá wa débẹ̀.
Àmúra gbogbo wa la bá wọ mọ́tò.
Nígbà wọ mọ́tò adébi ìyàwó.
Nígbà tí a wọ mọ́tò ńjọ́ náà, adébi ìyàwó tó jẹ́ bí òde tá a torí ẹ̀ lọ.
Ẹni tí mò ń wí yìí,
Ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí,
ó ti ṣáájú mi débẹ̀.
Ó ti ṣáájú wa débẹ̀.
Ó jókòó níbi tí bí ká sọ pé ààyè tó ti mú ọwọ́ ọ̀tún mi báyìí.
Ó ti jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá ní ọwọ́ ọ̀tún nígbà tí bàbá gan tí wọ́n pè mẹ́ ò tí ì dé, òun ti máyè kalẹ̀ lọ́wọ́ ọ̀tún wọn.
Ó wá ṣe bí ìgbà tó ń wẹ́lkọ́mù mi nígbà tí mo dé.
Lẹ́ni tó ń ṣe bí ìgbà tí ń wẹ́lkọ̀mù bàbá nígbà tí bàbá débẹ̀.
Bàbá Ọládìméjì Ìgbàjà.
Bàbá wa Ọládìméjì Gbàjà.
Tí wọ́n ní Al-Hikma.
Tí wọ́n ní Jami'atul Hikma.
Àwọn jókòó bí àwọn bàbá wa Sheikh Raji ti jókòó yìí.
Wọ́n jòkó bàbá wa Sheikh Raji Suleiman ti jòkó lẹ̀ yìí.
Wọ́n wá, èmi ni mo fẹ́ ṣe wáàsí.
Bàbá Lágége ni wọ́n sì fẹ́ ṣe wá sí níjọ́ náà.
Bá ṣe jókòó yìí kí ẹ̀yìn àáfáà yìí tó jókòó lọ́tún mi báyìí kó ti ju nǹkan sí mi lápò.
Bá a ti jòkó lẹ̀ yìí, àlùfáà wa Jánásí àgbà bí wọ́n ti jòkó ti bàbá yìí, bẹ́ẹ̀ ló ń tọ̀hún jòkó jọ́ náà, ó ti ju nǹkan sí bàbá lápò jọ́ náà.
Èyí tó jù sí mi lápò èmi ò mọ̀.
Ń tó jù sí bàbá lápò, àkókò tó jù sí bàbá ò mọ̀.
Mi sì sọ pé kó ju nǹkan sí mi lápò.
A sì jọ sọ kìí ṣàjọ mọ́ wa pé ojú báyìí sí mi lápò, ṣé mo lè ju báyìí sí yín lápò, jù sí mi lápò, àlásọ tirẹ̀.
Àmọ́ gẹ́gẹ́ bí ẹni pé agbádá ni mo wọ̀.
Àmọ́ gẹ́gẹ́ bí wípé agbádá ni bàbá wọ̀.
Ìfura yẹn ò mú.
Ìmọ̀ kó agbára mára, ìmọ̀ paramẹ́nì, ìfura yóò fẹ́ sí bẹ̀gẹ́ àti bẹ́ẹ̀ tó ju nǹkan sí yàn lápò yìí ńgbà tí ẹ ṣe kèfèrí, àfọkànsí pé bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀.
Ìgbà tí ń dìde tí mo fẹ́ ṣe wáàsí.
Ńgbà tí bàbá ó dìde tó kan tí wọ́n ṣe wá síjọ́ náà.
Mo ti dìde.
Bàbá ti dìde.
Àwọn rọ̀yísù nìkọ́bà.
Àwọn bàbá wa rọ̀ Yusuf ní kọ́ọ̀bà.
Wọ́n wà ńbẹ̀.
Wọ́n wà ń bẹ̀ ńjọ́ náà.
Àwọn ẹlòmíì náà wà ńbẹ̀.
Àwọn ẹlòmíì wà ń bẹ̀ nínú àwọn àgbààgbà láwọn àlùfáà.
Mo dìde.
Bàbá dìde ńjọ́ náà.
Mo ń kí àwọn èèyàn.
Bàbá ń kí àwọn ènìyàn lọ́wọ́ kí wọ́n tó wọnú ọ̀rọ̀.
Ọ̀rọ̀ mi ò kàn balance wọn ni.
Lójijì ọ̀rọ̀ yẹn ò kàn balance mọ́ ni. À ń gbìyànjú ká tó ọ̀rọ̀ yẹn ò tó mọ́.
Ni àwọn àfáà Súlè.
Bàbá wa ní Mọ̀lá.
Àmín.
Àti ẹnìkan.
Àti ẹnìkan.
Mi ìrántí mọ́.
Bàbá rọ̀ Yusuf ní kọ́ọ̀bà ni
Àhán. Wọ́n ṣá wọ́n gba máìkì yẹn lọ́wọ́ mi.
Wọ́n gba máìkì náà lọ́wọ́ bàbá níjọ́ náà nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ yóò tó bá àfàgbà tí mo sọ̀rọ̀ kọ́ yìí.
Wọ́n gba máìkì yẹn.
Wọ́n gba máìkì yẹn.
Mo jókòó.
Bàbá jókòó padà.
Mi ò slump o.
Bàbá òsùlọ́m, wọn ò ṣubú lulẹ̀, wọn ò dìgbò lulẹ̀ ńbẹ̀.
So wọ́n gba máìkì, mo ní kán máa so igi yẹn lọ.
Wọ́n gba máìkì, wá sí ò lè ṣẹlẹ̀ mọ́nù ni bàbá yẹn dákú ẹ máa so igi lọ. Èyí tó ṣẹlẹ̀ yìí náà odidi wá sí kan ni. Ibi abágbé èso rẹ sí tó jẹ́ tó wá ń hù níbẹ̀ ní wá sí kan lè yìí náà.
Mo wá, wọ́n fi so igi yẹn tán.
Tí wọ́n fi so igi tán níjọ́ náà.
Wọ́n fi ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Tí wọ́n fi ṣe gbogbo ẹ̀ tán.
Àwọn náà sáré ṣe pápá.
Wọ́n ṣe gbogbo ẹ̀ kánmọ́kánmọ́ kóbókóbó jọ́ náà. Bàbá Lágége ń bẹ lérí ìdòkó lẹ̀ o.
Bàbá Ọládìméjì Gbàjà.
Bàbá Ọládìméjì Gbàjà.
Wọ́n ń wò mí.
Wọ́n ń wo bàbá jọ́ náà.
Àwọn náà wọ́n ń ké, wọ́n ń sáré ké nǹkan.
Àwọn náà ń ṣàdúrà, wọ́n ń kókọ Ọlọ́run, gbogbo tẹnu wọn bá ní àwọn àyà tó dáa làwọn náà ń pè jọ́ náà.
Nìkan náà àwọn ọmọ bígọ́ rẹ̀.
Nìkan náà àwọn ọmọ bígọ́ rẹ̀ níjọ́ náà.
Ló bá sáré lọ gbé mọ́tò wá.
Ni wọ́n bá sáré lè gbé mọ́tò wá.
Wọ́n ṣe gbé mọ́tò dé, wọ́n ní kí n wọlé, kí n wọ mọ́tò.
Wọ́n ti gbé mọ́tò dé, wọ́n ní kí bàbá wọlé sínú mọ́tò náà.
Mo wọ mọ́tò yẹn.
Bàbá wọ̀ ọ́ níjọ́ náà.
Ẹ̀yìn Àbú PA.
Afáwa Alustas Abubakar Apatira PA.
Wọ́n ti bọ́ bàtà ẹsẹ̀ mi.
Wọ́n ti bọ́ bàtà lẹ́sẹ̀ àfàgbà níjọ́ náà.
Wọ́n bọ́ agbádá yẹn.
Wọ́n ti bọ́ agbádá kúrò lọ́rùn wọn lọ́wọ́.
Mo kàn wá nú mọ́tò, mò ń wò wọ́n.
Bàbá kan wà nú mọ́tò, wọ́n kàn ń wò bí gbàtẹ́yàn wéré Yorùbá ni pé bóò ní ti ṣẹlẹ̀ báyìí Ọlọ́run. Kò yẹ nìkan kan máa fọlọ́run tó ní bàbá nìkan.
So wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n gbé mi wúrúwúrú, wọ́n kọ́kọ́ gbé mi yà ní Hospital kan.
Wọ́n kọ́kọ́ gbé bàbá yà ní general hospital ńjọ́ náà.
Kò àti ìdè general.
Wọ́n àti ìdè general, wọ́n kọ́kọ́ yà ní hospital kan.
Wọ́n tún gbé mi kúrò.
Wọ́n tún gbé bàbá kó ń bẹ́ẹ̀.
Ó di general.
Ó di general.
Mo kàn án bẹ̀, mo ń wò wọ́n.
Bàbá wà ń bẹ́ẹ̀, wọ́n ń wò wọ́n.
Mi ò lose conscious mi.
Bàbá ò lose Conscience níjọ́ náà.
Consciousness. Consciousness.
Consciousness, bàbá ò lose ẹ̀ níjọ́ náà.
So mo ṣáà ń bẹ̀, mo kàn ń wò báyìí, àmọ́ mi ò lè sọ̀rọ̀ mọ́.
Àmọ́ bàbá ò lè sọ̀rọ̀ mọ́ níjọ́ náà, gbogbo bí wọ́n ti lọ sọ́bọ̀ yìí.
Làákàyè mi Làákàyè mi kàn sì pé síbẹ̀.
Làákàyè yẹn pé síbẹ̀.
Alhamdulillah.
Alhamdulillah.
Téèyàn máa fi mọ ìyàtọ̀ tó wà láàrin stroke àti nǹkan tí ò kì í ṣe stroke.
Téèyàn ó fi máa mọ̀ yàtọ̀ láàrin tó bá jẹ́ stroke nínú tí máa kọlù yàn àti tó yàtọ̀ síbẹ̀.
Lọ́dọ̀ wá gbé stroke, máa slump lọlẹ̀ ni.
Tó bá jẹ́ stroke, tẹ́ni tí nǹkan náà sì kọlù ń bẹ lérí ìdúró, èyí ó dìgbò lulẹ̀ ní torí gbogbo iṣẹ́ ti daṣẹ́lẹ̀ yányán nù ni.
Tó bá jẹ́ stroke,
Tó bá jẹ́ stroke ni èyí,
mi ò lè mọ nǹkan tó ń lọ.
Èyí ò ní mọ nǹkan tí ń lọ rárá téèyàn ó fi mọ̀gbà tí wọ́n ń bọ́ṣọ, tí wọ́n ń bọ́ bàtà, tí wọ́n gbé mọ́tò dé tí wọ́n wọnú rẹ̀.
So mo wá, wọ́n wá gbé mi dé general.
Àwọn àjọ bàbá dé general níjọ́ náà.
Níjọ́ tá à ń wí yìí, àwọn dókítà yẹn wúrú kálukú wọ́n ṣàdá abẹ́rẹ́ bò mí.
Wọ́n da abẹ́rẹ́ bo bàbá, àwọn dókítà lọ, wọ́n ń bọ̀.
Ibẹ̀ ló ti wá dìde ẹni tá à ń wí yìí. Ó tẹ̀lé Ó tẹ̀lé ọkọ̀ tá à ń bá lọ yẹn.
Ibẹ̀ ni ẹ tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ó tẹ̀lé mọ́tò tó gbé bàbá wa, òun náà tẹ̀lé wọn.
Ó tẹ̀lé wa dé general.
Wọ́n tẹ̀lé wa dé general hospital níjọ́ náà, èyí ẹ tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká farabalẹ̀.
Àwọn á tẹ̀lé mi dé general.
Ńgbà tí wọ́n tẹ̀lé wa dé general níjọ́ náà,
Gbogbo àwọn àfáà, gbogbo kálukú, wọ́n tẹ̀lé mi dé general bẹ́ẹ̀ jọ.
Gbogbo àwọn àlùfáà, gbogbo kálukú, wọ́n tẹ̀lé bàbá dé general hospital níjọ́ náà.
Ìgbà táwọn dókítà yẹn tán wá tán ṣe kíní, tán fún mi lábẹ́rẹ́, tán ṣe gbogbo ẹ̀, lẹ́ni yìí bá dìde, ló bá lọ bá àbú apá tíra.
Ńgbà tí wọ́n fún bàbá lábẹ́rẹ́ ní ẹ tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí bá dìde, ló bá lọ bá àfáà wa pa tíra.
Ìyẹn Ló bá ní òun ju nǹkan sí mi lápò.
PA. Wọ́n bá ní kí wọ́n dákun. Ẹ farabalẹ̀, ẹni yìí lè bá wọn pé kán dákun, òun ju nǹkan kan sí bàbá lápò.
Ẹni sùúrù. Kí àkó bá òun mú nǹkan tó ń jù sí mi lápò.
Kí PA kí wọ́n dákun, kí wọ́n bá wọn mú nǹkan náà, kíní náà lòun wá gbà àmọ́ bóyá rò pé ó ti parí iṣẹ́ tá a fẹ́ kó ṣe ni, ẹ bá wa mú wá, a fẹ́ gbà padà.
Nígbà tó wá àbú ó wà láyé.
Afáwọn apá tíra PA wọ́n ń bẹ láyé, a sì sọ̀rọ̀ inú kọ̀rọ̀ yàrá ibi tí gbogbo ayé ó ti máa wò ó ni.
Àwọn Ustaz Suleiman wọ́n wà bẹ̀.
Àwọn bàbá wa ní Mọ̀lá wọ́n ń bẹ ń bẹ.
Ó wá ìyẹn wá tọwọ́ bọ àpò mi.
Ní afáwọn apá tíra làwọn náà bá tọwọ́ bọ àpò.
Ìtọwọ́ bá pò mi tó tọwọ́ bá pò mi ló bá bá àdó méjì.
Tí tọwọ́ bá kò tí wọ́n tọwọ́ bá kò níjọ́ náà, wọ́n bá àdó méjì níbẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ kí á farabalẹ̀.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ kí á farabalẹ̀ torí tọlọ́hun. Gbogbo tí wọn náà ń gbọ́ lórí Facebook látijọ́ tó pẹ́, ẹni tó ní kí sọ ni wọ́n sọ kí sọ fúnra ara wọn yìí.
Ẹ jẹ́ á farabalẹ̀. Ẹ jẹ́ á farabalẹ̀.
Farabalẹ̀ kó gbọ́rọ̀ náà dáadáa bisanadin muttasil.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Nta mọ̀ tó sì gbajúmọ̀ láàrin èèyàn pé bẹ́ẹ̀ yẹn ọba ju nǹkan sí yàn lápò, àáfàá ló ju nǹkan sí yàn lápò, àmọ́ fẹ̀mí sí kó jẹ́ Kùránì àbí kó jẹ́ dàlẹ́lù, àmọ́ tọ̀ ní ta bá ń bẹ̀, àbá Kùránì ń bẹ̀, àbá dàlẹ́lù ń bẹ̀, nta àmọ́ bá lọ́dọ̀ babaláwo la bá nú àpòjọ́ náà.
Ó wá, ẹ dákun, ẹ torí Ọlọ́run.
Ẹ farabalẹ̀.
Farabalẹ̀.
Ó wá àwọn pẹ̀lú àfáà Súlè àti kíní wọn á ní pé ókè kan yọ fún.
Àwọn Ustaz Suleiman wọ́n wá ní kí wọ́n yọ fún níjọ́ náà.
Ó wá gbà, ó ní kíní tó ń gbà tó ń fi sí wọn lápò yìí, òun máa fi ń ṣèṣọ́ra ni.
N tó sọ fún wọn jọ́ náà ni pé n tó ń fi sí bàbá lápò yìí, òun máa fi ṣèṣọ́ra fúnra òun ni.
Òun sì gbọ́dọ̀ pa nǹkan lé lórí.
Òun sì gbọ́dọ̀ pa nǹkan lé lérí bó ti ṣẹlẹ̀ yìí, pé nígbà tóun náà dolóyè làwọn àgbàlagbà rí i pé o nídìí sọ́rí, o sì nídìí ṣọ́ra tó láàrin ọ̀tá lọ wà yìí ni wọ́n fi wá ṣe nǹkan náà fóun kó wọn mọ̀ fi ṣọ́ra. Tóun bá ti wá rí nǹkan ewu tá a bá ti lo nǹkan yìí tán, àfi ká pa ẹran lé lérí báwọn bóun ti máa ṣe nù ni.
Wọ́n wá mú fún un.
Náà fi wá mú kinní náà fún gẹ́gẹ́ bí àlàyé tó ṣe kalẹ̀ fún wa.
Ó wá lọ.
Ó wá lọ.
Òun náà rí pé bóyá consciousness mi yẹn, consciousness yẹn wà.
Òun náà rí i pé ìjẹ́ yẹn sì wà, kò sí nǹkan kan tó sọpọlọ, àlàáfíà yẹn ń bẹ nínú ara. Ó mọ̀ pé bàbá sì mọ ohun tó ń ṣẹlẹ̀ ńgbà náà.
Ó kàn wọ́n pé mi ò lè sọ̀rọ̀ mọ́.
Ó mọ̀ pé bàbá ò lè sọ̀rọ̀ mọ́ ńgbà náà, àmọ́ nǹkan kan ò ṣe ọpọlọ yẹn.
Ó wá gbà á, ó lọ.
Ó wá gba kínní náà, àdó méjèèjì, ó kó àdó náà lọ.
Ó wá padà wá.
Ó wá padà wá lẹ́yìn tó kó àdó náà lọ.
Ó ní ó wá mú ìkódẹ.
Ó wá mú ìkódẹ.
Ó mú wá.
Ó kó wá.
Ó wá sọ wípé ìkódẹ yìí, àfi káwọn fi sàmí lórí.
Ó wá sọ wípé ìkódẹ náà àwọn èèyàn bẹ́ẹ̀ farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí mo sọ yìí, inú àwẹ̀ mo wà, inú àwẹ̀ mo wà.
Ẹ farabalẹ̀. Àwọn àdáńdà àkókò afẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí àti ń gbọ́ lẹ́nu ẹni tó lọ́rọ̀, àwọn tọ́rọ̀ sì ṣojú wọn bẹ́ẹ̀ ń jòkólẹ̀ yìí. Lẹ́yìn tó kó àdó méjèèjì lọ, àmọ́ tí wọ́n lọ ṣe sí tó sọ fún wa ní báwọn fẹ́ lè pẹran lé lérí. Ó wá kó ìkódẹ méjì dé, ó wá ní ìkódẹ méjì yìí o, ẹni táwọn bá kó tíra àdó yìí kúrò lápò rẹ̀, àwọn gbọ́dọ̀ fi ìkódẹ sàá lórí.
Ìyẹn ni ọmọ mi sì wà nítòsí.
Ọmọ bàbá sì ń bẹ nítòsí ńjọ́ náà.
Òun náà bóyá wà ń bí nìsín.
Àwọn náà ń bẹ nítòsí wa ní àyín níjọ́ náà. Wọ́n ń bẹ nítòsí wa, wọ́n ń bẹ nínú ilé yìí pẹ̀lú wa, wọ́n ń bẹ nínú mọ́sálásí pẹ̀lú wa báyìí báyìí.
Àwọn ni àwọn méjèèjì, Àfáà Suleiman àti Abu.
Alustaz Suleiman àti Ustaz wa Abubakar.
Òun ni wọ́n wá bi léèrè pé ń gbọ́ kíní yìí, ṣé wọ́n lè fi sa bàbá lórí? Ní ẹni rárárárá.
Wọ́n wá bí ọmọ bàbá léèrè wípé kíní yìí, ǹjẹ́ wọ́n lè fi sa bàbá lórí kálàáfíà ó lè dé, kí gbogbo tó ṣẹlẹ̀ yìí kọ́lọ́ ó lè ka, gẹ́gẹ́ bí ọmọ tó mọ bàbá rẹ̀ tí kìí sì sọmọ àlè. Ó ní rárá, kíní yìí ọ̀jọ́ mọ́lànà bàbá tèmi, àlùfáà ni wà nílé wa.
Ẹ wò ẹ, àsìkò ń lọ. Bá a ṣe ń wò yẹn.
Àsìkò ń lọ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣàròyé yìí, ẹ̀ níjà bọ̀rọ̀ yìí débi tó yẹ ká bá dé lónìí.
Mi ò sì fẹ́ lò ju wákàtí kan lọ.
A sì fẹ́ lójú wákàtí kan lọ, gbogbo tó sì jẹ́ pọ́ìntì ń bẹ̀, afẹ́ yẹn nàná rẹ̀ kó lójútùú kí kálukú lẹ́rìí ọ̀rọ̀ lọ́wọ́ látòní lọ.
Wọ́n wá bí ó ṣe fi sàmí lórí nìyẹn.
Bí wọ́n ti ní a ò gbà kó o fi àdó, kó o fi ìkódẹ sàwọn lórí jọ náà, kò bá láǹfààní bẹ́ẹ̀.
Àbí bá dò náà tiẹ̀ ni.
Bá dò náà níbi kódẹ ní ẹnìkan ọmọ ló bá fi kó ìkódẹ àbí àdó rẹ̀ padà.
Wọ́n wá kó kúrò ńbẹ̀.
Wọ́n wá kó kúrò ńbẹ̀ tán.
Òun ló wá ń sọ fún inú àwọn àfà tí wọ́n wà pẹ̀lú wa ńbẹ̀.
Wọ́n wá kó ńbẹ̀ tán.
Àwọn àfà yẹn ò lè jókòó nínú pẹ̀lú mi nínú wọ́ọ̀dì, wọn lè wọlé yẹn.
Àwọn àfà wọn ò lè wọlé pẹ̀lú bàbá nínú wọ́ọ̀dù ìjọ náà, ìta làwọn dúró sí. Nígbà tó wá kúrò nínú wọ́ọ̀dù, ó jáde sí wọn, ó wá pàdé àwọn àlùfáà náà níbẹ̀.
Wọ́n wá ní iṣẹ́ mọ̀ wípé òun tí è ṣe mi.
Ìwọ̀n sọ́njọ́ náà wípé òun fúnra ara òun tí kìí ṣe bàbá Lágége.
Wípé òun ti paralyze.
Ń sọ fáwọn àlùfáà pé a mọ̀kàn ni o, akú kádàrá Ọlọ́run o, òun ti paralyze nìyí o, gẹ́gẹ́ bí tóun rí lókè nísìn.
So wọ́n wá ṣe bẹ́ẹ̀ yẹn.
Ó wí bẹ́ẹ̀.
Làwọn yẹn wá wípé, ah, ṣé ìwọ jẹ́ dókítà ni?
Làwọn èèyàn wá ń bi léèrè pé ṣé ìwọ jẹ́ dókítà ni? Rìsáàsì kí ló ṣe, tẹ́sì kí ló ṣe? Nítorí ká gbọ́ lẹ́nu dókítà, ó ṣe jẹ́ ẹnu rẹ̀ láti gbọ́, kí ló mọ̀ sí tó ń sọ pé nìkan ti paralyze.
Wọ́n ṣàfà á. Inú àwọn tó sọ̀rọ̀ fún.
Nínú àwọn tó sọ̀rọ̀ fún jọ́ náà.
Tí wọ́n ṣe kí màá dárúkọ èèyàn méjì àbí èèyàn mẹ́ta.
Bàbá ó dárúkọ èèyàn méjì àbí mẹ́ta.
Dr. Ọláòtí.
Dr. Ọláòtí. Wọ́n bẹ́ẹ̀ nínú àwọn tí ẹni yìí sọ̀rọ̀ fún jọ́ náà.
Àfá Harun Rasheed.
Àfáwa Harun Rasheed, Alustaz Abubakar tí wọ́n nílé kéwà Harun Rasheed, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níjọ́ náà.
Ájì Yusufu Amúra.
Àwọn Aláàjì wa Yusuf Amúra.
Làwọn yẹn wọ́n bá dákẹ́.
Àwọn bá dákẹ́ ńjọ́ náà.
Òun náà lè sọ ẹni kò lè sọ̀rọ̀ mímọ́.
Òun náà lè wí nǹkan kan lẹ́yìn ọ̀rọ̀ nìmọ́.
Ìyẹn ló fi kúrò.
Ìyẹn ló fi kú òun bẹ́ẹ̀ ńjọ́ náà.
Gọ́vnà Abdulrahman, gọ́vnà Kwara.
Gọ́vnà wa ní Kwara State, Gọ́vnà Abdulrahman Abdulrazak.
Òun ló wá sanwó plane.
Àwọn ni wọ́n wá sanwó plane níjọ́ náà.
Àwọn Justice Alpha.
Àwọn Justice Alpha Belgore.
Justice Ahmed Belgore.
Justice Ahmed Belgore.
Engineer Saad Belgore.
Engineer Saad Belgore.
Toró ti sọ lójú àwọn yẹn náà.
Pé ìmáàmù Fúlàní ni kán fura sí o.
Ó ti sọ lójú àwọn ọmọ òun náà pé bàbá wa ìmáàmù Fúlàní ni kí wọ́n fura sí. Ìdí tá a fi ní bàbá wa ìmáàmù Fúlàní gan là ń gbèjà, la sì fẹ́ fọ̀ mọ́ pé wọ́n èé ṣẹ̀dá bẹ́ẹ̀, wọ́n èé ṣàfà bẹ́ẹ̀, wọ́n èé ṣe èèyàn bẹ́ẹ̀, wọ́n kì í ṣẹ̀dá tí fẹ́ kí ilé ọlá ó dahoro. Bí wọ́n ti wí ọ̀rọ̀ náà mọ́ra wọn nù ni pé òde tí bàbá wa ń lọrin kẹ́yìn, inú àwọn àfáà lọrin odò sí bàbá wa gba yìí táwọn àfáà lọrin máa ń gbà ní àwọn àfáà lọrin èyí sì yọnu síbẹ̀, sẹ̀ríà rẹ̀ ni wọ́n ń dá lọ́wọ́ yìí tó sọ fáwọn ènìyàn níjọ́ náà nù ni.
So gómìnà ló sanwó plane.
Gómìnà ni wọ́n sanwó plane níjọ́ náà.
Plane tí ó gbé mi láti Ìlọrin bẹ̀.
Tó jẹ́ chartered plane tí ó gbé bàbá láti lọ níbẹ̀ ni.
Lọ sàbújá.
Tó fi gbé wọn lọ Àbújá.
Nígbà tí plane yẹn dé, wọ́n gbé mi wọ plane. Inú plane kí ní oxygen gbogbo kí ní sọ tó èmi dìde padà.
Torí bàbá padà dìde.
Alhamdulillah.
Ìdìde tí mo dìde yẹn, mo yọ kí ní oxygen yẹn.
Ìdìde tí bàbá dìde báyìí, wọ́n yọ gbogbo kíní oxygen yẹn, wọ́n yọ kúrò nínú ara wọn.
Àwọn tó wà nínú plane pé ah, torí charter plane ni.
Torí chartered plane ni è.
Àwọn crew yẹn.
Àwọn crew yẹn.
Àwọn crew.
Àwọn crew yẹn.
Àwọn yẹn náà ní à ẹ kí n jókòó kí ní kan plane yẹn ò dẹ̀ ga sókè.
Àwọn ni wọ́n sọ pé kí bàbá ó jòkó torí plane náà ò ga sókè tó bẹ́ẹ̀, wọ́n ní ká jòkó kí bàbá fẹ̀yìntì kí wọ́n farabalẹ̀ díẹ̀ sí i.
Wife mi wà nínú plane yẹn.
Àwọn ìyàwó lọ́dọ̀ bàbá Lágége wọ́n bẹ́nu bàálù náà pẹ̀lú wọn níjọ́ náà.
Ẹ Àbú ó wà ń bẹ̀.
Àwọn afáwọn pa àwọn náà bẹ́ẹ̀ níjọ́ náà.
Ó wà mo ṣáwà ń bẹ̀ ṣiṣẹ́ àwọn yẹn, wọ́n bá ní kí n ṣáà tiẹ̀ jókòó kí n ṣe kíní kan kíní tí gbogbo oxygen tí mo yọ yìí, mo bá jókòó.
Bàbá bá jòkó.
Kíní abẹ́rẹ́ tán sì fún mi yẹn.
Kí ni abẹ́rẹ́ tí wọ́n sì fún bàbá nì?
Kò tí ì dá lára mi.
Abẹ́rẹ́ yìí ò tí ì dá lára wọn.
Mo bá tún sùn.
Ni bàbá bá tún sùn.
Mo wá wà bẹ́ẹ̀ òun ni, àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní surrounding mi mo rí.
Àmọ́ gbogbo tí ń ṣẹlẹ̀ láyìíká bàbá nígbà ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ ni bàbá ń rí.
So mo wà bẹ́ẹ̀ tán a fi dé Àbújá.
Tá a fi dé Àbújá, bàbá ń bẹ bẹ́ẹ̀ níjọ́ náà.
Wọ́n fi sọ mí kalẹ̀.
Tí wọ́n fi sọ bàbá kalẹ̀.
Wọ́n gbé ambulance wá.
Wọ́n gbé ambulance wá.
Turkish hospital.
Turkish hospital.
L'Àbújá.
Níbẹ̀ l'Àbújá.
Ibẹ̀ náà gbé mi lọ.
Ibẹ̀ ni wọ́n gbé bàbá lọ.
Ìgbà tí mo débẹ̀ tán fi mí sínú yàrá tán ṣe gbogbo tí máa padà lajú, mo bá ní à wife mi ní.
Nígbà tí bàbá padà lajú ni wọ́n bá bojú, wọ́n bá wọ ọ̀kan báyìí, wọ́n bá ní àwọn ìyá wa nìyí, àwọn wí bẹ́ẹ̀ wípé wáìfù mi nìyí.
Ok.
Ok.
Mo ní wọlú wa ń bì, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Bàbá ní ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Ìyàwó kejì tí mo ní, mo ní mi ò fẹ́ kó wà ń bì pẹ̀lú.
Ìyàwó kejì lọ́dọ̀ àwọn bàbá wa, àwọn bàbá làwọn ò fẹ́ kó wọ́n wà pẹ̀lú àwọn ń bẹ̀.
So ó ń bá lọ́wọ́ wà ń bẹ̀, mo ní pé nìsín kó máa fọ́ múlé o.
Àwọn bàbá wa ní àwọn sọ fáwọn ìyá wa jọ náà.
Kó má múra ipò òun fẹ́ wá bí.
Pé kí ìyàwó kejì nì káwọn ọmọ múra pé òun bọ̀ lábújá, òun fẹ́ wáyé, kó fọwọ́ múlé, kó dúró tilé.
So mo á bí wọn pé kí ni déètì dà?
Bàbá wa ń béèrè pé kí ni déètì dà lónìí. Allahu Akbar.
Wọ́n sọ déètì yẹn.
Wọ́n sọ déètì.
Wọ́n rẹ̀ wọ́n pé ah, àwọn àfáà ò tí ì gbowó oṣù wọn.
Bàbá ní àkọ́kọ́ táwọn kọ́kọ́ rántí táwọn fi béèrè déètì ni pé àwọn àfáà Markaz ò tí ì gba owó oṣù wọn tó ṣù yìí.
Mo wá ní kán san owó yẹn.
Àwọn ní kí wọ́n san owó yẹn.
Mi ṣe wà lábùjá nìyẹn.
Bí bàbá ti wà lábújá nù ni.
Mo dé.
Bàbá dé.
Ọ̀rọ̀ tún gùn lórí yẹn.
Ọ̀rọ̀ tún kù lórí èyí ni.
Ó gùn.
Ọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ gùn lérí èyí ni.
Mo padà sí ilé.
Àwọn bàbá padà sílé.
Ààwẹ̀ ń bọ̀ ni.
Àwẹ̀ ń bọ̀ náà ni è.
A máa bẹ̀rẹ̀ ààwẹ̀ yẹn. Ok, ẹ jẹ́ kí n ṣe ìfìtàhíyà tafsir.
Bàbá ní bá ti fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, ẹ jẹ́ kó jẹ́ mi ní sí ìjòkó tẹ̀fsíìrì lọ́dún yìí.
Ń wàá pín.
Tí n bá ti sí ìjòkó lẹ̀ rẹ̀ ń wàá pín.
So mo bẹ̀rẹ̀ ìfìtàhíyà yẹn.
Bàbá bẹ̀rẹ̀ ìjòkó tẹ̀fsíìrì àkọ́kọ́ ọjọ́ náà, gbogbo wa náà la jòkó lẹ̀ tá à ń bẹ pẹ̀lú wọn, kálukú rí pé àlàáfíà yìí ti dé.
Mo wá.
Mo ṣàpín. Nígbà mo pín, àwọn tí wọ́n fẹ́ tí mo pín fún
Bàbá pín tẹ̀fsírì fáwọn tí wọ́n fẹ́ pín fún.
Àti jímọ̀.
Àti ìrun jímọ̀ ní àyín.
Àwọn àbúrò mi
Àwọn tí wọ́n jẹ́ àbúrò bàbá Ní bàbá ní kí wọ́n ṣe.
ni mo ní kán ṣe. Kán ṣe tẹ̀fsírí.
Kí wọ́n ṣe tẹ̀fsírì.
Kí wọ́n ṣe kán kí jímọ̀.
Kí wọ́n sì kírun jímọ̀.
Ìbẹ̀lẹ̀ lómi tí wá ń wò pé ẹ̀yìn òun ti ṣe tẹ̀fsírí, òun lòun fẹ́ kí jímọ̀, kìíní kan gbà wọ́n ṣáà ń ṣe. Lẹ́lòmí bá ń ṣe tẹ̀fsírí níṣe wípé olódi òun ti lọ.
Lẹ́lòmí ló bá ṣe tẹ̀fsírì níjọ́ náà bí ìgbà tó jẹ́ olódì babalágége ti lọ.
Àbí kò ní débẹ̀ mọ́. Ok, ibi tí wọ́n fẹ́, ibi táwọn eléyìí tó fẹ́ gbà nìyẹn.
Ibi tẹ́yìn tún fẹ́ gbànú, ibi ẹ̀fọkàn sínú ni.
Ọ̀dà wọn ṣe tẹ̀fsírí mọ́.
Ọ̀dà ẹ̀sìnmi rẹ̀.
Ààwẹ̀ tó tẹ̀lé yẹn ni wọ́n á sọ pé náà a fi dán wọn lẹ́nu wò in tí wọ́n ń rò ní mo close ẹ̀.
Ló fà á àwẹ̀ tó tẹ̀lé èyí ni bàbá fi láwọn close ẹ̀ á ní ká fi tọ́ yín lẹ́nu wò ní bẹ̀tí nínú ọ̀rọ̀ yín nínú jòkó lẹ́yìn àrí gbọ́tọ̀ ní táwa ń rò ọ̀tọ̀ ní tẹ́yìn ń rò àtìlẹ̀kùn tèṣí tó kọjá ni.
Bọ́rọ̀ ti rí nìyẹn.
Bí ọ̀rọ̀ ti rí nu ni.
ما لم موالينا لا تنقصوا بيننا ما كان مدفونا، لا تنقصوا بيننا ما كان مدفونا.
Ìkan nìyẹn.
Ìkànnù ni.
Ẹni tó fẹ́ pàrọwà fún mi,
Ẹni tí ó fẹ́ pàrọwà fún bàbá tó fẹ́ bùn wọ́n sùúrù,
òwe kan ni màá mú wa.
Òwe kan ni bàbá ó mú wá fún tọ̀hún kó gba dání kó tó mọrú àrọwà tí ó pa fún wọn.
Ọ̀rọ̀ náà ni pé ejòlá.
Ọ̀rọ̀ náà ni wípé ejòlá.
Tẹ̀gbọ́ntàbúrò méjì kan wà.
Tẹ̀gbọ́ntàbúrò méjì kan bẹ.
Òjòlá yìí ni ó pọ̀ góòlù fún wọn.
Òjòlá yìí òun ni yóò pọ̀ góòlù fún tẹ̀gbọ́ntàbúrò yìí.
Wọ́n lọ tà.
Òun ni wọ́n lè tà.
Wọ́n fi rí jíjẹ, wọ́n fi rí mímu.
Òun ni wọ́n fi ń rí jíjẹ tí wọ́n fi ń rí mímu.
Ó wá dijọ́ kan.
Wọ́n wá dijọ́ kan.
Ìkánú àwọn tẹ̀gbọ́ntàbúrò yìí
Ìkánú àwọn tẹ̀gbọ́ntàbúrò yìí
ló bá ronú pé èyí tó fi ń pọ̀ ẹyọ kan tó ń pọ̀ fáwọn yẹn,
èyí tó fi ń pọ̀ ẹyọ kan tí ń pọ̀ fáwọn lójoojúmọ́ yìí, ó púpọ̀ nínú rẹ̀.
ó pọ̀ nínú ẹ̀, Òun ó pa.
Káwọn púpọ̀ òjòlá yìí káwọn lanú rẹ̀, gbogbo èyí tí ọmọ pọ̀ láíláí káwọn kó lẹ́ẹ̀kan náà.
Ọwọ́ tí wá tọ́jú gbogbo àti kíní. Ejò bá jáde sí wọn báyìí, ó bá lù ní gbogbo lórí pọ́ùn.
Ejò náà bá jáde sí wọn bí tí máa pọ̀ ẹyọ kọ̀ọ̀kan fún wọn kọ́pọ̀ níjọ́ náà ló bá lù ní gbóngbó lórí.
Lòun náà bá san ọmọ ẹ̀ èyí tó lù ní gbogbo lórí yẹn, ó bá ṣàn.
Èyí tó lù gbóngbó lórí, ìwọ̀nba oró tó kù lára rẹ̀ ló bá fi ṣan ọmọ tó lù gbóngbó lórí yìí.
Ojú ejò yẹn, ojú kan fọ́.
Ojú kan fọ́ lára ejò náà pẹ̀lú gbóngbó tí wọ́n lù lérí, ó fọ́ ojú rẹ̀ kan.
Pẹ̀lú gbóngbó tí wọ́n lù Èyí ọmọ yẹn òun kú.
Èyí ọmọ yẹn ńgbà tẹ́jò yẹn kàn sí òun kú.
Ejò wọ́ lọ padà.
Ejò wọ́ lọ padà, ibi tó fẹ́ rẹ́ ejò òun ló kọ́kọ́ lọ bẹ̀ ṣáájú kéjò tó wá.
Ọmọ tó ẹyọ kan tó kù tó ń òkun ìkejì ẹ̀ ló bá lọ bá ejò yẹn pé kó dákun, àbúrò òun tó hùwà tí ó hù, òun ló kúkú ṣe, ó fọwọ́ rẹ̀ ṣe rẹ̀, jẹ́ káwọn padà sí báwọn ṣe ń ṣe tẹ́lẹ̀.
Ẹni tí òkú náà àmọ́ ìyá méjì yìí ló wá lè bá ejò ìwọ́n ń pàrọwà fún pé kó jẹ́ káwọn padà sí báwọn tí ń ṣe tẹ́lẹ̀, àbúrò mi tó dalẹ̀ rẹ ló ti wà níbi tó wà yìí, jẹ́ kémi àti ẹ wá tún bẹ̀rẹ̀ ní tuntun.
Lẹ́jọ́ yẹn ni àà ó ti bọ̀.
Ejò yẹn ni à ó ti bọ̀.
O ò ní gbàgbé àbúrò rẹ tó kú.
O ò ní gbàgbé àbúrò rẹ tó kú.
Òun náà òun ò ní gbàgbé ojú kan tó fọ́.
Òun náà ò ní gbàgbé ojú kan òun tó fọ́, àti jẹ àti mu, iyì tó ń rí, ọlá tó ń fòun rí, aṣọ àṣírí tọ́lọ́ ń fòun dàbọ̀ ló jẹ́ kó oníkàwọ́ padà sí báwọn ti wà. Kì í ṣe pé mi tiẹ̀ náà ti mọ́ sóhun yányán, gbogbo ọjọ́ tó bá rántí ikú àbúrò rẹ kí lẹ̀mí rẹ ọmọ sọ fún ọ nípa òun. Ìjọ́ tóun náà bá rántí pé àwọn olóore tóun ṣoore fún, tóun sì retí oore lọ́dọ̀ wọn ni wọ́n sọ òun lójú kan, bóun ní kẹ́mi òun rí.
Subhanallah.
Ẹ̀yìn.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
Naam, lénìí.
Bàbá ní lónìí.
Ẹ jẹ́ á farabalẹ̀. Ẹ jẹ́ á ṣe wọ̀.
Àwọn tá à ń ṣàròyé wọn ká dákẹ́ torí ìtọ́ lọ́hùn.
A ní bàbá ni wọ́n jẹ́ fún wa.
A ní àwọn àlùfáà àgbà tó jẹ́ bàbá ni wọ́n jẹ́ fún wa, a ní wọn lálejò lónìí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ti mọ̀ wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ wa ti mọ̀ wọ́n.
Lọ́dọọdún.
Lọ́dọọdún.
Ni wọ́n máa ń wá báyìí.
Ni wọ́n máa ń wá báyìí.
Fún a bá ń ṣe tẹ̀fsíìrì.
Tí a bá ń ṣe tafsir.
Àwọn ló ń pariwo?
Ẹ̀yin wo lẹ́ ń pariwo? Bàbá ní kí kálukú dákẹ́kẹ́ farabalẹ̀ àti ìbùṣe bàbá ń bẹ́ ń jòkólẹ̀ ní. Ẹ bọ̀wọ́ nu mọ́sálásí torí Ọlọ́run, ẹ bọ̀wọ́ àyè yìí.
Ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ á farabalẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ farabalẹ̀.
Ṣáwọn ọmọ wọn ni? Ṣáwọn ọmọ wọn ni?
Bàbá ní sáwọn ọmọ wọn làwọn tí ń pariwo ni. Ìwọ tó bá wà nú àwọn tí ń ṣàròyé ni afẹ́kọ̀ọ́ dákẹ́ mẹ́jà kẹfí sí ọ. Ẹ dákẹ́ torí ìtọ́lọ́hun, torí ìtọ́lọ́hun. Kí kálukú ó sì sọ tí ọmọ sọ láàrin àwọn èèyàn. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ń bẹ láàrin yín bẹ̀rù. Àfẹ́ kó o sọdún bí tó ti jẹ sàárì àkọ́kọ́ Rọ̀mọ̀dánù, dákun torí Ọlọ́run. Lọ́dọọdún làwọn bàbá máa wá tí kálukú wá sì ti mọ̀ wọ́n.
Tí wọ́n bá ní àkọ́bí.
Tí wọ́n bá jẹ́ àkọ́bí.
Tákọ́bí yẹn wà.
Tí àkọ́bí yẹn wà.
Tó ṣe é fi hàn.
Tó ṣe é fi hàn, tó ṣe é fi yangàn, tó sì ṣe é fi ṣe fáàrí lọ́mọ.
Àkọ́bí bàbá Sheikh Adam.
Àkọ́bí bàbá wa Mọ̀lánà Sheikh Adam.
Tẹ́nìkan ò gbáwájú.
Tí ẹnìkan ò gbáwájú rẹ̀.
Ẹ wo, ẹ ṣá, ẹni àwọn tó ń pariwo yẹn.
Bàbá ní ìwọ tó ń pariwo yẹn.
Ẹ pariwo yẹn, ẹ kábùkù. Lóde.
Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ yí ọ ni.
Ẹ jòkólẹ̀, ẹ jòkólẹ̀, ẹ jòkólẹ̀, ẹ jòkólẹ̀, ẹ jòkólẹ̀.
Ẹ jòkó. A ní kí kálukú ó jòkó. Ọkùnrin rẹ̀ gbọ́ kò ní dáwọ̀, ẹ jòkó.
Ẹ jòkólẹ̀.
Ẹ jòkólẹ̀.
Gbogbo yẹn jòkólẹ̀.
Wà lábúrò yín náà jòkó.
Sọlù ala
Wọ́n sọ̀rọ̀ èyí tó tiẹ̀, èyí tó ń wí.
Sọlù ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Má gbé pè, má gba ìpè o. Sinmi ẹnu ẹ sẹ́m níbi tó wà yẹn. Má gbé pè o.
Jòkó, ọkùnrin alákàrà yìí, jòkó.
Jòkólẹ̀ lọ́lẹ̀.
Wọ́n rọ̀ wáyìí ni. Jòkó.
Ẹ wo, òun fọlọ́hun bẹ̀ wọ́n.
Bàbá ní ọ̀fọlọ́n bẹ̀ yín kẹ́ má.
Ìwọ tó ń fọlọ́hun bẹ̀ wọ́n.
Bàbá ní ìwọ tó ń fọlọ́n bẹ̀ wọ́n.
Ìwọ ni o ní prop, ìwọ ló fẹ́, o fẹ́ wẹ̀ wọ́n kúrò.
Bàbá ní ìwọ lọ fẹ́ wẹ̀ wọ́n kú o nínú tí wọ́n fẹ́ fara kó. Má fọlọ́n bẹ̀ wọ́n.
Má fọlọ́hun bẹ̀ anybody.
Má fọlọ́n bẹ̀ anybody.
À ń retí kí lẹ fẹ́ ṣe.
À ń retí yín, kí lẹ fẹ́ ṣe. Njọ́ tẹ́ ti ń dàwọn èèyàn síta ṣe la dákẹ́ bí ìgbà tí ọ̀sọ́rọ̀ lẹ̀. Bá a bá wá yànnà náà rọ̀ fáwọn tọrọ òye, kí ni láì fi ń bẹ̀? Bá a bá ń gbọ́n tí ọ̀tẹ́ Ọlọ́run, àǹfààní wà fún ọ láti bọ́ ọ̀tá ẹnìkan òpè wáyìí. Ọbọ̀ ọ̀tá wọ́ọ́rọ́wọ́.
Ẹ bá wọn yòókù wọn ni wọn, àwọn náà sí ẹni táwọn wí tó ń rán wọn iṣẹ́.
Ṣe báwọn ará yín náà lẹ́ni táwọn yìí ránṣẹ́.
Tọ́ táwọn náà ń ṣe kíní sí sórí Facebook.
Tí kálukú náà bọ́ sórí social media, tí wọ́n ń sọ̀rọ̀ sílé olóore, tí wọ́n ń sọ̀rọ̀ sáàyè àfa àwọn, tí wọ́n ń tàbùkù àyè yìí, tí wọ́n ń sọ̀rọ̀ sí Babalágége.
Tẹ́ẹ̀dẹ̀ tí wọ́n ń sọ wípé wọ́n ń bínú ẹ̀ ni.
Tí àwọn èèyàn sì ń sọ pé wọ́n ń bínú rẹ̀ ní, wọ́n ń bínú oore rẹ̀ ní.
Kí là ń bínú bẹ̀?
Kí là ń bínú bẹ́ẹ̀?
Sọ nǹkan tó ní tí mi ò ní jùlọ.
Sọ tó ní tí Babalágége tó ní òní jù lọ.
Alhamdulillah.
Èyí tó ga jù nù tẹ́ rí lára rẹ̀ tẹ́ fi ní wọ́n bínú rẹ̀, ìyà yín ló ti wá gbà, ìyà yín láti fún un. Kí làwọn bínú lára rẹ̀? Mọ́ríkàsì wá jẹ́bi tí ò ní irú rẹ̀ méjì, ẹgbẹ̀sán irú rẹ̀ ń bẹ, irú rẹ̀ kọ́ lọ́mọ sọ pé wọ́n ò lè rí irú wa yọ kúrò mọ́ríkàsì, tó bá yọra rẹ̀, yọra rẹ̀ nù ní ẹgbẹ̀sán irú rẹ̀ ń bẹ yà yín.
Masha Allah. Alhamdulillah.
Ẹ ṣá mú ẹni tẹ bá rí, tẹ fura sí.
Ẹni tá bá rí, Tá a sì gbóòórùn rẹ̀ ń bí ọ̀rọ̀ rẹ̀ àbí ìṣesí rẹ̀ gbọ́dọ̀ tá à ń sọ yìí ń bí ọ́nú òsì fẹ́ dàrú ni. Tí ọwọ́ Ọlọ́run bá tẹ̀ ọ́, ọ́ lábàá máa pé kí ni mo lọ ṣe mọ́ríkàsì lónìí. Ọ̀rọ̀ tó bá wúyàn lèyàn lè sọ nulẹ̀ rẹ̀, inú ilé wa la sì wà yìí. Ń tà sí ń sọ yìí tẹ́ Ọlọ́run lọ́rùn, ó tẹ́ gbogbo àwọn tí wọ́n mọ̀ òdodo ọ̀rọ̀ lọ́rùn. Tí ó bá tẹ́ Ọlọ́run ọbọ̀ ta. Wọ́n ti wá farabalẹ̀.
Naam.
Bàbá wa Rájí Suleiman, lọ́dọọdún lọ́dọọdún ni bàbá náà máa wáyà yìí. Bẹ́ẹ̀ bá sì lákọ̀ọ́ bí ọmọ tó ṣe é fi hàn, tó sì ṣe é fi tọrọ.
Àwọn ni bàbá wa.
Àwọn ni bàbá wa.
Àkọ́bí tó dáa.
Àkọ́bí tó dáa.
Tí ìpìlẹ̀ dáa.
Tí ìpìlẹ̀ rẹ̀ dáa.
Wọ́n á ní obìnrin tó ẹsẹ̀ ìyàwó dáa.
Wọ́n ní ẹsẹ̀ ìyàwó àbẹ́sẹ̀ obìnrin dáa lẹ́dẹ̀ẹ́ ọkọ rẹ̀.
Òun làwọn míì fi wá wọlé.
Òun làwọn míì fi wá wọlé. Bẹ́sẹ̀ obìnrin bá ti dáa lẹ́dẹ̀ẹ́ ọkọ rẹ̀ ni àwọn míì tó dáa tó dáa náà fi máa wọlé.
So kọ́lọ́n kó jẹ́ àrí wọn pẹ́.
Ọlọ́run kó jẹ́ ká rí bàbá wa náà pẹ́.
Kọ́lọ́n má ṣe pa wọn báyìí.
Ọlọ́run kó má ti pa wọ́n báyìí.
Ó sì má ká àwa náà kúrò lẹ́yìn wọn.
Ọlọ́run kó má ká àwa náà kúrò lẹ́yìn wọn.
Sábà kí ni ká fi lé ẹ̀ náà? Alam nashrah.
Alam nashrah.
Wad-duha alam nashrah.
Wad-duha alam nashrah.
بسم الله الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Àmín.
Naam. Lẹ́yìn náà bàbá àdínní Àkútè.
Lẹ́yìn náà bàbá àdínní Àkútè.
Àwọn náà wà ń bí pẹ̀lú wa.
Àwọn náà ń bẹ ní àyín pẹ̀lú wa.
Alhaji Imran.
Alhaji wa Imran.
Imran Trico.
Imran Trico.
Wọ́n wà ń bí pẹ̀lú wa.
Wọ́n wà níbí pẹ̀lú wa.
Ṣẹ́rí kódà èmi ò mọ̀ pé wọ́n máa wà ń bí o.
Àwọn bàbá ò mọ̀ pé wọ́n máa bẹ ní àyín pẹ̀lú wa lónìí.
Inú tí mò ń sọ yìí.
Nínú tí bàbá ń sọ yìí.
Àwọn náà kópa tó dáa.
Àwọn náà kó ipa tó dáa púpọ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí, nínú àwọn tọ́lọ́run ń lò láti dá ìdùnnú padà sára àwọn ọmọ kéwú ni bàbá yìí náà wà lára bàbá Lágége tòní.
Alhamdulillah.
Àwọn àti àwọn nìkan.
Àwọn nìkan.
Nígbà tí ẹnìkan náà ní òun fẹ́ kíní yìí, òun ó ṣe nǹkan tí ó fi lọ.
Nígbà tẹ́nìkan ní kíní yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá yìí.
Engineer Hassan.
Engineer Hassan tọ́nà wọ́n ṣe ìtọ́jú, àwọn ṣètò òwòsàn bí n tó ṣẹlẹ̀ yóò ṣe lọ.
Wọ́n wá àwọn ni ìbò làwọn, mo dẹ̀ fẹ́ kúrò nulẹ̀.
Bàbá sì fẹ́ kú onúlé nígbà náà.
Níbo mo á lè lọ? Àwọn ni wọ́n gbélé kalẹ̀.
Àwọn ni wọ́n gbé ilé kalẹ̀.
Inú ilé tí wọ́n ní.
Nínú ilé tí wọ́n ní.
Tẹ́nì kankan ò ń gbé bẹ̀.
Tẹ́nì kankan kì í gbé ibẹ̀.
Wọ́n máa ń gbàlejò síbẹ̀ ni.
Wọ́n máa ń gba àlejò sílé náà ni.
Kúkú wà ń bẹ̀.
Kúkú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ní kí lẹ́ ń pè ní Ìkòyí.
Ní Ìkòyí.
Ibẹ̀ ni mo wá lọ.
Ibẹ̀ ni bàbá lọ nígbà náà.
Engineer Hassan yìí ó gbé dókítà wá.
Engineer Hassan yìí wọ́n gbé dókítà wá bẹ̀ wá bá bàbá gbà náà.
So irú dáadáa bẹ́ẹ̀ ni.
Irú dáadáa bẹ́ẹ̀ yẹn.
Mo wá sọ nígbà tí mo dé.
Nígbà tí bàbá darí dé, bàbá sọ nígbà náà.
Wípé ó máa ń fún mi lówó.
Pé wọ́n máa ń fún bàbá lówó, wọ́n máa ń tọrẹ fún wọn.
Yìnyín kó lè ṣe mí ni.
Ìyẹn bàbá àdínì Alhaji wa Trico, wọ́n máa ń fún bàbá lówó, ìsọjáde ní yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí ni.
Làwọn èèyàn bá kó bò wọ́n.
Làwọn èèyàn bá kó bò wọ́n bí wọ́n ti gbọ́ ni pé a sì kí ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run sì rán níṣẹ́ ìdùnnú sí bàbá, làwọn èèyàn bá kó bò tọ̀hún.
Náà bá bẹ̀rẹ̀ sí gbowó oríṣiríṣi kíní. So ìyẹn bẹ́ẹ̀.
Èyí ń bẹ́ẹ̀.
Ìpín tí wọ́n ṣe ń bẹ̀ kò kéré bí tí wọ́n náà.
Ipa tí wọ́n kó, ìpín tí wọ́n sì gbé ń bẹ̀ kò kéré bí ìṣẹ̀lẹ̀ náà.
Nípìn dáadáa.
Nípìn re, nípìn dáadáa.
Ọlọ́run bá kó bá ṣe dáadáa fáwọn.
Ọlọ́run kó bá ṣàlékún dáadáa fún wọn.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ọlá inna a'tayna.
Ọlá inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر.